I am.
Tá a bá ní kí onílù dákẹ́, onílù ò bá dákẹ́, onílù lè gbègbè o. Ẹ jọ̀ọ́, èèyàn tó bá bá mọ DJ, wọ́n sọ fún kí DJ wà pẹ̀lú mi o. Ẹ so ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ á máa bá ètò náà lọ síwájú díẹ̀díẹ̀. So kò sálà jẹ yóò àtàjẹ́ kí o, ẹ jẹ́ á bára sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà díẹ̀díẹ̀ ní o. Lọ́dọ̀ wa tá à níyàwó sílé, a máa kó jẹ lọlé o. So kì í ṣe pé kí akẹ́lu ti kẹ́ ẹlẹ́rù pé fẹ́ jẹ gbogbo ẹ̀tọ́ bí léètì kan ní tó wọ́n padà gbà míì wàá sanwó o. Kó má bàa dàbí pa padà dèṣù ẹjọ́ o. Díẹ̀díẹ̀ ṣe ti gbọ́ ẹ ṣe.
Tilẹ̀ kọ́ Olódùmarè. Ọmọ ìgangan ló ṣe Yorùbá dé gbà. Ẹjọ́ ẹ bá ṣàbẹ̀jẹ́. Tí bá rí ilẹ̀ bá lọ.
Ẹ jẹ́ dandan, ẹ fàyè sílẹ̀. Ẹ mo kí gbogbo yín káàbọ̀ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹ dákun o, ẹ dákun o, a ti wà lórí ètò báyìí o. Má sọ òyìnbó ni o, ilé la padà sí báyìí o, ó lè dèṣù o. Lẹ́yìn bá fẹ́ kó dèṣù, ẹ jọ̀ọ́. Ẹ ká má bá òkú lọlé olóró. Ẹ dákun, adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni. Ẹ jọ̀ọ́, ní wákàtí àti ọ̀wọ̀ yìí, wọ́n ní ká fi ọlá fún ẹni tí ọlá ń bẹ fún, ká fọ̀wọ̀ fún ẹni tí ọ̀wọ̀ ń bẹ fún. Kí á tó ṣe ohun gbogbo, ẹ jẹ́ ká kọ́kọ́ fi ohun gbogbo lé ọwọ́ Ọlọ́run lọ́wọ́, kí Ọlọ́run ọba kí ó gbà ṣàkóso ọjọ́ ìní. Ní wákàtí àti ọ̀wọ̀ yìí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi gbé ẹ̀gbọ́n mi, bàbá mi, alábòójútó, olùṣọ́ Inú ìjọ wa, bàbá, ẹ dákun, ẹ fi àdúrà tì wá síwájú ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn èèyàn tó kù lẹ́yìn eléyìí tí àáfàá bá wà ní kan lọ́wọ́ olóògbé ni oní àwọn èmi máa respect àwọn ní ológun sá. Ẹ dákun, ẹ jẹ́ á pọ̀ Ọlọ́run lé ẹjẹ́ wà lórí ẹsẹ̀ wa.
Praise the Lord. Praise the Lord. Ẹ jọ̀ọ́, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ jẹ́ kí gbogbo wa dìde dúró ní orí ẹsẹ̀ wa. Ẹ jẹ́ á gbé ọwọ́ wa ọ̀tún sókè. Kí gbogbo ìṣẹ̀dá ènìyàn kọrin yìí pẹ̀lú mi. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú àlọ́ba, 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 ṣé lọ́ba àwọn ọba. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, alágbára láyé àti lọ́run. Àwa dúpẹ́ ibi tí ẹ bá iṣẹ́ dé, àwa dúpẹ́ ibi tí ẹ bá iṣẹ́ lọ lórí ọ̀pọ̀ nǹkan tó wà nínú ìpéjọpọ̀ ìlú. Lórúkọ Jésù, ọ̀rọ̀ ẹ̀gbà ọpẹ́ wa lórí gbogbo ìṣẹ̀dá ènìyàn.
Ẹ dákun, ẹ dábọ̀, ẹ má bínú sí mi o, torí a bá ní a máa dá, ẹ dákun o, tàbá ní a máa dárúkọ gbogbo alẹ́ yọ kọ̀ọ̀kan, inú ilé yìí ò ní àníkú òbí ká tó lọ. The funniest part ni pé aago 10 ní lẹ́kọ̀ọ́ ẹ má yẹ kán gbọ́ ẹsẹ̀ mi nǹkan tó ṣẹlẹ̀ ní 1982 àpàdà ṣẹlẹ̀. Tẹ bá fara fẹsẹ̀ rìn láti bí dájú mọ́ ẹ̀yìn lẹ́ forí kú Jésù olú ẹ̀hẹ́ sẹ́lásán ẹ̀hẹ́. Akí gbogbo àwọn akí gbogbo abárápátá káàbọ̀ ní orúkọ bàbá mi Bọ́lá Ahmed Tinubu, the first citizen of our noble nation. We welcome our dear brother to our midst. Àwọn ni PA to the Minister of Youth, Culture in our noble country. PA wọn ló wà bí. So àwọn náà represent bàbá wa Bọ́lá Ahmed Tinubu lórí ìjókòó yìí. So mi ní ẹbùn wọn so ìgbọ́n tó bá lóun kó tẹ ní ìdí tẹ fẹ́ bá bàbá sọ, ẹbùn wọn so, àwọn àpò ọ̀gá wọn so ẹ ọjọ́ wa ṣe kéde. So bóyá tá a bá padà pariwo fún wọn bá àrí visa, ẹ mọ̀ pé ìwé ìkíní làwọn lò wá bí àwọn onídìí àti ṣe bí àwọn onídìí àti ṣe visa. So tẹ bá kù wọn so ó pọ́sibù kọ́rọ̀ visa wa kó bàbá ẹ dákun, ẹ bá wa dìde sókè, ẹ kí n má lọ jẹ́ Júdásì, bàbá rẹ jẹ́ pé mo fi yín wọ̀n. Ẹ dákun, ẹ bá kí ni orúkọ yín o?
Olúwadáre Michael Adéníyì.
Ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ ṣé.
Yorùbá ni mí.
Àwọn olùwà dáre ẹ ṣé kò jẹ́ dáre ni ẹ̀yìn náà bí ẹ tẹ́lẹ̀ kó ọmọ Oǹdó ni ọmọ ọ̀fẹ́ fi sí náà ni o. Ní ọ̀dà ẹgbẹ́ Accord tó tẹ́ bá padà délé, ẹ dákun, ìdìbò fún ọ. Ẹ ó lè ju àlọ́ àwọn ẹ̀dá rí lélẹ̀, àwọn ọmọ ẹ̀dá ìdìbò fún láàárín kankan so ẹ máa ẹ bọ̀dé tó bá fẹ́ lè pè ẹ káàbọ̀ báyìí.
Bó o ní ṣe jó sọ́hun ni àbí?
Anyone inú bá bí mi ẹ lè lé mi kúrò ní tí mo wà, kò sí wàhálà máa
Ìwọ ni kò lé.
ẹ mo ń wọ ọ̀gá mi gan bá oh ok. Ṣe nínú lẹ́tà wà ilé mi ìbí báyìí ò rárá, ṣùgbọ́n àwọn èèyàn tó wà ń bí, ẹ má bínú, ẹ má bínú. Àmọ́ pé bí gbogbo ìlú, as in we have broken English, a ní broken Yorùbá, Yorùbá ìgbẹ́lẹ̀ Èkìtì pé ẹ bá tẹ̀ hàn. Bàbá mi láti bàbá mi Olúwadáre, another Dáre, Dáre as mingle with Dáre. Bàbá ẹ̀yin náà máa bọ̀ bí. Ní tú àṣírí wọn o, àwọn tí Nàìjíríà consulate ní o. Tó bá ní ìṣù tẹ́ ẹ ní, ẹ sọ fáwọn náà o. Bàbá mi bí kíbi tẹ́ bá wà ẹ má jẹ́ wá gbé yín o. Ẹ máa fúnra lára yín bọ̀ wájú. Ẹ́ Mr. Dáre láti ókè. Ọlọ́run ló ọ. Mo rí ọ, mo rí ọ, mo rí ọ. Láfi fìlà bojú. Ẹ káàbọ̀. Ẹ bá ní tó bá ní nǹkan kan náà tẹ́ ẹ fẹ́ ṣe àwọn èèyàn tẹ́ lè bù sóní yẹn o. Ìṣẹ̀lẹ̀ tí máa jókòó síbi tí màá máa kọ́ ẹ Nàìjíríà yóò dá mi bá pọ̀ yẹn máa di wàhálà o. Kò sí máa yín kó gbọ́ wọn sí sáìdì kan. Tẹ́ ẹ bá ti ní ìṣù kankan pẹ̀lú Nàìjíríà tí wọ́n fi tẹ́ ẹ kọjú sí.
Ta ni bọ̀bọ̀ yìí? Ẹ ọ̀nà mi láti wáyé báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ yẹn ṣe gan láti Nigeria Consulate. Kò easy tẹ́ bá gbé a tí wọ́n yẹn bá lọ gbé ẹja láti consulate, who am I? Ká lè mí. Mi ò ṣe lé, mi ò ṣe honorable. Then mo dúpẹ́ lọ́wọ́ bàbá brother mi, Mr. Dare, gẹ́gẹ́ bí ṣẹ́rí tí nǹkan tó yẹ tó yẹ wa dáadáa ni pé ẹ̀kẹ́kọ̀ọ́ yẹ wa ká tó lè rí mínísítà, tá bá fẹ́ ní mínísítà for youth, ọ̀pọ̀lọpọ̀ àti ọ̀tẹ̀ orúkọ mínísítà kan, ẹ tó bá orúkọ mínísítà máa fún ní 1,000 dirham tó mọ fún ní mínísítà for youth. Ọkùnrin ni wọ́n. Ara obìnrin ni wọ́n. Ẹ bá mọ orúkọ mínísítà, ẹ bá mọ orúkọ mínísítà for youth and culture ní Nàìjíríà, tẹ́sẹ̀ yàn báyìí tó wà bẹ́ẹ̀ báyìí, tó wà bẹ́ẹ̀ báyìí.
Yọ mayor, time up, time up.
Tẹ́lẹ̀ ẹ ẹ jọ.
Wọ́n ń gọ́gùn lọ́wọ́, time up. Ẹ time up. Ah, irú pérégéré wo ni ẹ?
Ẹgbẹ́ imagine, a lè pẹ́ wá lọ́mọ Nàìjíríà, a lè pẹ́ wá lọ́mọ Nàìjà, wà morúkọ olójú ọdún mọ́kàn president gan.
Gbígbẹ́ wá mi. Wàá sọ wọ́n mi nísinsìnyí.
Tó bá yí bákan náà, so tí a bá ń wo brother mi tó wà báyìí, mo rí minister for youth níbí báyìí gẹ́gẹ́ bí minister for youth. Ẹ mọ̀ pé Nàìjíríà over 2 million people. Mr. Dare, àwọn ló jẹ́ special adviser wọn, aṣojú wọn láti àwọn náà wà ní báyìí, ìlú Ìbàdàn gbé àtìyàwó wọn. Mo am very inú mi dùn láti ní báyìí sir. God bless you sir. And bàbá mi, àwọn náà lọ fún honorable ní Nàìjíríà lọ́dà Accord State Assembly.
Assembly, assembly.
Ẹ tó bá di next year, tó bá gbé àwọn náà àbá honorable jókòó. So another Accord làwọn wà. So wọ́n lọ fún State House Assembly now, House of Assembly now. Mr. Sulaiman, ẹ káàbọ̀ sir. Mo kí gbogbo yín, mo kí MC Bobby, mo kí gbogbo àwọn táwọn ìbá yìí. Ìdí tí mo fi gbé program yìí sílẹ̀, gbé ètò sílẹ̀ ni pé ṣe rí àṣà wa, èdè wa kò gbọdọ̀ parun. Èdè ṣé fífẹ́ mọ̀ pé ṣé bá mọ̀ pé èdè wa ó ní nationality wa. So èdè ẹjọ one house. Àwa ń pera wa ní ọmọ Èkìtì. Ẹlòmíì wà tẹ́ pé Èkó náà bí sí, kò mọ̀ nípa àṣà àti ìṣe Èkìtì rárá. Ẹlòmíì wà tẹ́ pé ọmọ Ọ̀ṣun ni, wọ́n lè bí sí Èkó, wọ́n lè bí sí ẹlòmíì wà tẹ́ wà tó bí sí abroad, kò ní mọ̀ káwọn bá pé ọmọ Ọ̀ṣun. Ẹ bèèrè pé kí ni àdírẹ́sì ilé ẹ̀. A ní ilé tó ga báyìí, nọ́mbà 33, ilé tó ga, tọ́kù white. Bóyá máa júwe fún yín nìyẹn, kò mọ́lé. So a fẹ́ kí ètò yìí, a fẹ́ kó jẹ́ kí ẹ máa láwọn tó máa ṣe láti láìpẹ́ láìpẹ́. A fẹ́ kí àṣà àti ṣe wa kó má bàa parun. Tí bá lọ pé ọmọ Ìjẹ̀bú ni mí, àní ọmọ Ìjẹ̀bú lélẹ̀. Ṣùgbọ́n torí pé èmi jẹ́ gbogbo yín ni mo wà fún, so gbogbo ìlú olè mi ṣe ọ̀ràǹdà. So ọmọ èdè, ọmọ Oǹdó á rí ọmọ Oǹdó, ọmọ Ọ̀ṣun á rí ọmọ Ọ̀ṣun, ọmọ Ìbàdàn á rí Ìbàdàn. So èdè àwọn ìrẹ́pọ̀ yẹn, ajẹ́ kí ni abẹ́ kó wà ní ìrẹ́pọ̀. Ìgbà táwọn máa fi ṣe léyìí máa kọjá ìrẹ́nu, àwọn kan ti pè mí láti London pé the next one tó jẹ́ ká bá máa ṣe tó jẹ́ pé àwọn ọmọ Oǹdó ní London wọn náà fẹ́ àfẹ́ torí pé nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí aláwọ̀ tó wá láti London. Mo ní àwọn èèyàn tó pọ̀ láti London fẹ́ wá láti US because of nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yẹ kan lè wà. So àwọn máa ríra wọn tẹ́ pé wàá wẹ̀ àyè kan wà ní London, ọmọ ìlú mi jẹ́ kí n pè é. And benefit bá fọmọ kó o ní jẹ́ kí ìyà jẹ ọmọ ìlú ẹ̀, torí pé kí ni ọmọ ìlú ẹ̀ gangan ọ̀bí ara ilé ẹ̀ náà ni. So ẹ ti wà pa. So nípa ìdí èyí, àṣà wa àti èdè wa kò ní parun. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ bàbá gbọ́ ọpẹ́ mi.
Ẹ ṣé bàbá, ẹ adúpẹ́ lọ́wọ́ yín, ẹ iṣẹ́ lẹ ṣe lágbára Ọlọ́run ọba àtilé àtọ̀nà yín náà kò ní dàrú. Mo kí yín káàbọ̀ o, ẹ ṣé gan, ẹ káàbọ̀ sáàrin wa, ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa máa ṣagbára dọ̀tun o. Thank you very much.
Wá o, èrùlé ọmọ ẹkùn. Èrùlé mọ́ wá o, èrùlé ọmọ ẹkùn. Ọmọ mọ̀ ipá dídẹrú mi rọ̀dọ̀ iye mi. Ọmọ mọ̀ ipá dídẹrú mi rọ̀dọ̀ bá mi. Orí yẹyẹ ọlọ́mọ mọ́mọ́jọ́mọ́ mi kú mọ́ mi o. Èrùlé ọmọ lóore, èrùlé o. Èrùlé ọmọ ẹkùn o, èrùlé o. Èrùlé máa wá o, èrùlé ọmọ ẹkùn. Ọmọ mọ̀ ìpàdé dẹrú mi rọ̀dọ̀ iye mi. Ọmọ mọ̀ ìpàdé dẹrú mi rọ̀dọ̀ bá mi. Orí yẹyẹ ọlọ́mọ mọ́mọ́jọ́mọ́ mi kú mọ́ mi o. Ẹ mọ̀ sọ ní bẹ́ẹ̀gì wuyì inú ẹ̀yọ́ ní.
Ìyẹn Ọ̀ṣun ni, Oǹdó ni, Èkìtì ni, Ọ̀yọ́ ni, tó kó wa papọ̀. Inú wa dùn nítorí pé orú nǹkan bí eléyìí la fẹ́ kó máa ṣẹlẹ̀ láti pé ká máa ríra wa, ká lè máa mọra wa, láti mú connection, nítorí pé ẹlòmíì ti wà níbi ọdún 5, ọdún 6 ní ìlú yìí tó jẹ́ pé wọ́n ní ìbáṣepọ̀, wọ́n ní ìbárẹ́, ṣùgbọ́n wọn ní àǹfààní láti jókòó papọ̀ wípé ká mọ̀ra wa. Fún ìdí èyí, irú àwọn ètò bíi eléyìí ó máa ń mú kí ìdàgbàsókè wà, ó máa ń mú kí ìtẹ̀síwájú wà láwùjọ, ó tún máa ń mú kí ìtẹ̀síwájú bá orílẹ̀-èdè gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wa Yorùbá, orílẹ̀-èdè wa Nàìjíríà àti àṣà wa Yorùbá, láti gbé àṣà wa lárugẹ. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe agbátẹrù ètò yìí, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o, ẹ ṣé gan ni. Mo tún fẹ́ sọ ráńpẹ́ nípa ti ẹgbẹ́ wa, Women of Aim and Healing Also for Christ láti Abu Dhabi. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń gbọ́ nípa ẹgbẹ́ yìí fún ìgbà àkọ́kọ́, èmi ni mo jẹ́ secretary fún ẹgbẹ́ yìí. Orúkọ tèmi jẹ́ Fọlákẹ́mi Abẹ́. Bẹ́ẹ̀ ni a sì tún ní ẹni tó jẹ́ bí olórí ẹgbẹ́ yìí, tó jẹ́ coordinator, ẹni tí Ọlọ́run ti ọwọ́ tó tọwọ́ ẹ̀gbẹ́ ẹgbẹ́ yìí kalẹ̀, tó jẹ́ Sister Modúpẹ́ Adéṣẹwà. Bẹ́ẹ̀ ni a pọ̀ níbi tá a wà yìí, àwọn Sister Mojí, Sister Bethel, Sister Ṣadé, bẹ́ẹ̀ ni wọ́n bá àwa tá a lè wá sí fún ètò yìí. Women of Aim and Healing Also for Christ. Women of Aim. Women, AIM, AIM. Women of Aim lórúkọ ẹgbẹ́ wa, ṣe gan ni. Ohun tá à ń ṣe ni wípé ẹjọ́ sàmúbọ̀, ẹ fún mi ní ìṣẹ́jú 2 tí bá parí ọ̀rọ̀ tí mo sọ, máa dá yín lóhùn. Ẹ ṣe gan ni. Ohun tá à ń ṣe nínú ẹgbẹ́ wa ni wípé à ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn, humanitarian service. À ń ran àwọn tó kù díẹ̀ káàtó fún lọ́wọ́. Ọdún 5 rèé tí a ti gbé ẹgbẹ́ yìí kalẹ̀ láti máa ran àwọn tó ní ìpèníjà, àwọn tó wà stranded, àwọn tó jẹ́ pé tí wọ́n tó wájú, tó wọ ẹ̀yìn, tó wọ ọ̀tún, audience please, tó wo òsì tí ò sí olùrànlọ́wọ́, ṣùgbọ́n tó jẹ́ pé Ọlọ́run ọba nìkan ṣoṣo ni. Irú àwọn wọ̀nyí tó jẹ́ pé wọ́n ti tàn, tó jẹ́ pé wọ́n ti wà stranded, irú àwọn wọ̀nyí ni à ń ràn lọ́wọ́ nípa bíbá wọn ṣe, nípa pípèsè owó fún wọn láti ṣe visa renewal, visa change, nípa pípèsè ilé gbígbé fún àwọn wọ̀nyí, nípa wíwá iṣẹ́ fún wọn, à ń signpost wọn fún iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan. Àwọn nǹkan wọ̀nyí là ń ṣe. À ń fún wọn ní aṣọ,
Ìmọ̀tún ìmọ̀jọ́ ìmọ̀ ẹni bí obìnrin dalẹ̀.
Ọ̀fọ̀ lẹ́pà.
Sorry, gbogbo ìmọ̀ yín ẹ̀yin ọkùnrin láti darapọ̀ mọ́ Women of Faith. Ó bàjẹ́ lórúkọ Jésù. Mo mọ̀ àmọ́ra wa tàbá ríra wa. Ó fẹ́ máa magnet kò sáyè owó náà ní ìlọ́wọ́ yín ẹ ṣọ̀kẹ́ sí wọn kò sí bẹ́ẹ̀ jẹ́ ẹ̀mẹ́sì.
Ẹ ti rówó.
Ẹ thank you very much ma. Lágbára Ọlọ́run ẹ ti ṣe ń gbìyànjú Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́. A máa túnṣe fún yín o. Ẹ lọ dá men of aim múlẹ̀. Ẹ lọ dá men of aim múlẹ̀ sájà àbí àjùmá. Ẹni ó jìnnà sí Dubai àti Abu Dhabi o. So bámi bàbá mi akọ́gun ẹ dàgbà ẹ máa múra sílẹ̀ ìmúra ní kẹ́yìn bẹ̀rẹ̀ o. Ìgbà tẹ ẹ dé bí o ti pẹ́ torí mo rí gbogbo ẹ tí ń tẹ fóònù tẹ ẹ jáde tẹ ẹ lọlé mo wà náà.
Ẹ kálẹ́, daddy wa, mummy wa, àti everyone. Ẹ jọ̀ọ́ máa gbà mí láyè láti sọ òyìnbó ṣẹ́gbọ́n.
Ẹ má sọ pé kí wọ́n má sọ yìí bọ́ sẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ àwọn ni wọ́n tẹ̀lé sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yìí tún kúrò sọ̀rọ̀ jàre ká sọ owó jàre ọkàn yá balẹ̀. Ẹ sọ yìí bọ́ ká sọ owó.
So, mo kí gbogbo yín. Today, we are not just here for this Yoruba event. So, as well, we are here for the City Boy Movement event. So, we want to unveil the City Boy that it will shape the future of our people, of all Nigerians. In the City Boy for the Middle East region, for all Nigerians in diaspora. My name is Oluwadare Michael Adeniyi, as you all know, some of you. I'm the CEO of Adeniyi Group. I have my multi-company in Dubai. And I'm the Senior Special Assistant to Honorable Minister Ayodele Olawande, who is the Minister of Youth of Nigeria. And also, I'm the new appointed Regional Director of the City Boy Movement Middle East. I stand before you as someone deeply committed to the growth, empowerment, and global positioning of Nigerians in diaspora. I love my people so much, and I try all the time to be able to help as much as I can. Maybe some of you don't, I don't know many of you here, but I think I know Alhaji here, but and the Honorable there. So we are able to meet him. The City Boy is not just a name, it is a mission. A mission which every one of us, if we join our hands together, we can accomplish and make Nigeria a better place. It's a mission driven by vision, discipline, belief that our generation must take responsibility for building the future we all want. We all want a better Nigeria. We want a place we can call home. But it all starts with us. We know Nigeria has been in a bad shape for quite some time, but there is always amendment. So if we can join hands together, I believe we can all make it a better place. So this movement belongs to everyone, each and every one of you. To the hardworking individuals striving every day, to the women who are rising, leading and breaking barriers, the women here, you talk about the women of aims. So this is part of it. The women of aims, the honorables here, everyone works in different backgrounds. We are here to support each other. So this City Boy movement, it will help. So it will help. Yes, I'm a Kunilo. We will do as much as we can because it's for helping. So we will help as much as we can. So, and this is for the students who represent the hope of tomorrow. So we will make sure we help the students as well to enlighten them, to make sure they have the best education they want, and they can be able to go back to Nigeria and make the best of it. And to the entrepreneurs and all the investors ready to create wealth and opportunity. We have many entrepreneurs who are just trying to stand up. Maybe some need financial support, some need mental support. Any other support we can be able to assist, we make sure that, okay, we can be able to join hands Together to do that. And to every Nigerian in diaspora, in different background, we don't know whatever maybe they are doing, like Mr. Mayor is trying to do something good for the Yoruba community. We make sure also we can be able to do this. Our goal is clear: to connect our people to opportunities, to build strong network that translates into real economic growth, to support businesses, empower talent, and create platforms where our people can truly thrive. So we are here to create access to knowledge, to capital, and to global partnership. We are here as well to raise a generation of leaders who will not only succeed individually, but uplift others. So from my position in the City Boy Movement as a regional director and as my own, as a business owner, I have seen one truth clearly. When we are united, strategic, and intentional, there is no limit to what we can achieve. This movement is about structure, it's about impact, it's about creating a legacy that will outlive us. We are not here to wait for change, we are here to drive it and to work in the movement. We are not here to follow system, we are here to build a very strong system. The future of Nigeria, especially through its diaspora, every one of you, must be shaped by people who are bold, connected, and forward-thinking, like the women here, like all the group over here today. And that is exactly what the City Boy Movement represents. So I believe, so I invite each and every one of you to be part of this City Boy Movement, because it's going to create a very strong impact, to contribute and to connect and to grow. So together we will build something powerful, together we will create impact, together we will rise together. So thank you all. And to what Mr. Dari said about the visa and all many things, regarding the immigration, the government are really working. So, and I believe we will keep working, we will keep pushing our government. So with us being here, I will be working with Mr. Dari as well, and I will be working with Mr. Mayor, so to make sure all our questions are being answered, not just only by words, but action is being taken as well. So we make sure we push for that. And as much as you, we are engaged together, we need you to engage with us. Be the member, engage with us. We are listening to you. We will make sure we push every person in the government, in each minister, to be able to help us to achieve what we all want. Yes, ma'am.
Good evening, everyone. Like we have said, that we are women of aim, and it's just like the NGO 101, you understand? So we are just self-employee on our own, trying to help people. So what do you think? Because we are not under the government, so what do you think we can do about that?
Okay, so that is why we said we are community. City Boy Movement, we will have the membership. You join the membership, there will be stakeholders. So we know, okay, if you have a problem, this is our problem. We are here to support as much as we can. So that is why we say it is a movement.
What to join the membership? How do we go about it?
Yes.
Especially based on Abu Dhabi, being the coordinator, yeah, I'm the welfare officer. So because that we have so many people that is running into it, they need our assistance, especially the less privileged about accommodation is just the main problem. Do you understand? You know, this time there is no job, people are seeking, feeding, and mostly December period, we give out to the less privileged. Do you understand? We give them raw foods for them to take something for the Christmas. Now that we are now with the situation in UAE now, people doesn't have even food to eat, talk of having accommodation to stay. So that's why truly we need to communicate with each other so that we can put hands together and make things better, because we have so many people out there suffering because our hands are not equal, you know?
Yes, you are well said, ma'am. I really appreciate you saying that. It's good for us as a community to look after each other. So it's a great thing to.
Ẹ jọ̀ọ́ náà, tó bá yá sí i, àwọn nǹkan tá à ń sọ tó dàbí ìgbó dàbí ìsọkúsọ yìí, àwọn nǹkan tá à ń nídìí nìyẹn. Decorum, please. Ah, wọ́n jẹ́ pé àwọn ẹjọ́ tí ò kàn wá ní àjọpọ̀ serious sọ̀rọ̀ náà máa gbọ́. Ọ̀tẹ́lẹ̀ tó kàn wá ní Nàìjíríà ọ̀dà, Nàìjíríà ọ̀dà, ọ̀rọ̀ náà láìsí fún yín àdéhùn You are not picking anything from it. Please.
Ẹ jọ̀ọ́, ṣe rí, ẹ má bínú, mo rọ̀ wá. Ìgbà tí mo lo City Boy, èyí ló fi mo béèrè question and answer lọ́wọ́ mi. Mo fi pé time yìí, ìgbà tá a ní director City Boy yẹn, nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ mi ò lè dáhùn. Time tí ẹ lè béèrè lélẹ̀, kò sí pé káwá bóyá oúnjẹ àbí anything, a máa ṣe fàájì. Ibà yìí, ó di ọ̀la ká tó lọ. So, ẹ jọ́ tó lọ, ó di ọ̀la ká tó lọ. Ìgbà tí director wà níbà yìí, àwọn kan tẹ̀lé dá, èmi ò kì í ṣe honorable. Àwọn ló wà níbà yìí, àwọn lè béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ jọ kí Nàìjíríà lè máa dá àjọṣe gbogbo wa ní.
So I'll go back to your question. Báwo la ṣe lè help ara wa? A máa ní different events. So you can even make more about what you're trying to do, speak about what you are trying to do, what you want to achieve about your women of AIDS. So a máa ní events fún women affairs that will be different for the entrepreneur. So, for example, entrepreneur event here, we will talk about how we can empower ourselves. There are many Nigerians níbi tó ń iṣẹ́. So wọ́n ṣe lè gbà wọ́n síṣẹ́, wọ́n ṣe lè fún wọn níṣẹ́, and there will be like, okay, contribution fún ẹni tó bá fẹ́ start up. Wípé, okay, this is for you to start up. Nǹkan tó fẹ́ ṣe, let's see your plan. It's okay, now we are ready to help you. So all those things will be on board.
One house. Decorum, please.
Ẹ ṣé gan ni. Ah, ìbéèrè mi ni wípé ní, okay, do you want me to speak English? Okay, torí mo rí pé community Yorùbá la wà lórí.
Ẹ ká sọ Yorùbá, ẹ ká sọ Yorùbá.
Àbẹ́yàn owó wà níbí báyìí tí ò gbọ́ Yorùbá? So, nítorí bẹ́ẹ̀ ṣe gẹ́gẹ́ bí ẹgbẹ́ wa ṣe wà, Women of Aim, it is a ministry and a máa ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó fún. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ lẹ́ẹ̀kan wípé ìpèníjà ta ní ni wípé owó láti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó jẹ́ wípé ó ti jẹ́ pé à ń ṣe ìrànlọ́wọ́ fún ọkùnrin àti obìnrin, but púpọ̀ jù obìnrin, àwọn ló ní challenges jù. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń rìn kiri ní UAE tó nílò ìrànlọ́wọ́. Ẹlòmíì, ọ̀tọ̀ ní nǹkan tó ní pé kó wá ṣe ní ìlú, eventually ó bá rẹ̀ nínú iṣẹ́, àwọn iṣẹ́ tí ò ṣe é mú yangàn, iṣẹ́ aṣẹ́wó àti àwọn nǹkan bẹ́ẹ̀ lóríṣiríṣi. So àwọn orú nǹkan bẹ́ẹ̀, àwọn obìnrin yẹn, so in our efforts láti rí pé a ràn wọ́n lọ́wọ́ láti mú wọn kúrò nínú ìdọ̀tí yẹn, láti bá wọn wá iṣẹ́ gidi, láti pé ká ràn wọ́n lọ́wọ́ nípa ilé, nípa pípèsè owó láti jẹun, láti wọ mọ́tò lọ wá iṣẹ́. So gba àwọn nǹkan wọ̀nyí la nílò ìrànlọ́wọ́ fún. So a dẹ̀ rò pé bẹ́ẹ̀ ṣe ní pé City Boy Movement, ẹ̀yin jẹ́ ìrànlọ́wọ́, ẹ jẹ́ àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà àti in the diaspora. So a lérò pé a máa lè nílò ìrànlọ́wọ́ yín láti tì wá lẹ́yìn láti ṣe àwọn nǹkan wọ̀nyí. Then by so doing.
Now, to make our president, Bola Ahmed Tinubu, to hear our questions and to be able to act upon each of our questions.
We know that he's trying his best to unite everybody, and he's trying his best to make Nigeria a one Nigeria. But we, especially we that are in Dubai, we face a lot of challenges. Please, we need to come to our aid, and we don't have on it. And then we don't have
Ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá.
Like consulate ambassador in UAE. We need ambassador in UAE. That if anybody have a problem, like for example, tó yẹ pé irú èmi nìsín, company mi fún mi ní problem, ó yẹ kí n lè ní ambassador number tí mo lè pè pé okay, mo ní problem pẹ̀lú company mi, company mi ò sọ right ẹ̀tọ́ mi fún mi, because everybody knows Dubai is a great country that they work on the law. It's not like if you are dating your man ṣe if tó bá immediately tó bá ti wọ̀lú yìí, you are under law. Àti mọ̀ pé òfin wà nílùú yìí.
So there are some things tó yẹ pé àwa Nigerian face nílùú yìí tó yẹ pé ẹ̀wọ̀n kò síbi tí ó sì ṣe tó yẹ pé àwọn kan wọ́n ti kó máa go wrong, but most of pé àwọn èèyàn wa, you don't know their right and the left, so we are facing a lot of things. So ẹ jẹ́ kí a mọ̀ nǹkan tẹ́ máa ṣe fún wa lórí wípé tí any Nigerian tó bá ní any issue nílùú yìí, ẹni tá a máa sábà irú adarí wa nílùú yìí tí a ní, you need to have it because other country, mo rí pé other country ti ní consulate, but àwọn ò ní nílùú yìí. So ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe lórí and then so that we can know how if any problem.
India.
Yeah, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ answer question tẹ́ bèrè sí nípa ti aṣojú. A ní consul general ní bíbá, ambassador là ní. Báwo okay, ní every embassies láti máa ní ambassador, then every consulate a máa ní consul general níbẹ̀, ṣe ti understand? So mo rò pé láti ìgbà tí previous government ti kúrò lórí oyè láti ní ambassador ní everywhere, but presently a ní consul general. Consul general kan ti wà pẹ̀lú about 2 years tó ti wà pẹ̀lú wa. So if anybody ní tó bá ní any issue, lóò gbogbo ọ̀nà ìgbà wá bá wọn, ṣe understand? But a lè yan aṣojú, ṣe to understand, láti jẹ́ kí everybody list any problem tó bá ní, kọ́dẹ̀ yan aṣojú láti wá bá wọn ní ọ́fíìsì. His door is always open, ṣe understand, láti accommodate any question tí anybody bá ní.
And ó ní àwọn some of our people tó bá lọ sí consulate, wọ́n ní wọn kì í attend sí wọn dáadáa. I've heard some complaint about that. Pé tó bá lọ sí consulate, especially Abu Dhabi, wọn kì í attend sí wọn dáadáa. And of recent, mo ṣe gbọ́ pé a ti ní consulate ní Dubai and nobody knows the address, nobody don't carry us along, we don't know anything about.
Mr. Larry, let me Okay, Nigerians. I greet you, my brothers. We've been here. A ti wà nígbà látàárọ̀. A ti ń ṣe ìwẹ̀jẹ ìwẹ̀mu. Mo wá láì pé a ní avenue láti bára wa sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀.
Yeah. Thank you.
We've been asking the questions. The questions, àwọn ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ wọn, àwọn ìbéèrè tó necessary.
Daddy, ẹ lọ jòkó, máa dá wa lóhùn, ẹ wá fọ̀.
Because I will say sir. Because he's representing somebody that matters to us.
Ẹ lọ jòkó sà.
He's representing is a senior special advisor to the Minister for Youth and Culture in Nigeria. So I need láti jẹ́ kó mọ̀ pé àwa wà.
Bẹ́ẹ̀ ni pé we are facing a lot of things.
Now, ẹ mọ nǹkan tó pọ̀. A ti ní CG tó ń listen sí wa láti ọdún mélòó, Mr. Larry? How many years this new CG today? 2 years now. Tí bá gbé ẹ̀ ń wo TikTok àbẹ́ ń wo online, èmi ni mò ń sọ pé ẹni tó bá fẹ́ lọ sí Nàìjíríà tó bá ní ticket kó sọ, tẹ bá wojú ẹ̀ máa wojú ẹ̀ rè.
Yeah, mo ti rí, yeah.
Ẹ mú bọ̀ sà, ẹ jẹ́ kí n dá yín lóhùn náà.
Jẹ́ nìkan lẹ́rẹ́
Ẹ mọ̀ pé a ti ní ni a ní ìjọba tuntun ní ibẹ̀ yẹn for the past 2 years. In short, àwọn ló ń lé wa kiri, àwa kọ́ là ń lé wọn. The first time in the history of Dubai Consulate. Tó yẹ pé àwọn ló ń lé wa kiri títí pé ààrẹ àwọn èèyàn wa dá. Mọ́mí yìí bèrè kìíní kan lẹ́ẹ̀kan, wọ́n ní tí Filipino bá wọ ìlú yìí tó bá níṣòro, ìjọba wọn máa ń dìde sí wọn. Mo ti fẹ́ béèrè lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe jókòó ìlẹ́yìn ẹ dìde wá ń kú mi. Wọ́n náà sọ ẹ̀dọ̀ gbogbo lé. Ẹ má bínú sá, mi ò rí yín fín. Ọdún wo lẹ wọ Dubai?
2019.
Ìgbà tẹ wọlé, ẹ́mbáàsì wo lẹ lọ bẹ ṣe wọlé?
Lọ sí embassy kankan.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
After
Ẹ̀tọ́ yín ní pé tẹ bá wọ ìlú kílù, kọ́gbé yín wá gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀, kọ́gbé yín wá bí apẹ anything tó bá gbé yín wá fún. Filipino máa kọ́ lọ sí ẹ́mbáàsì wọn.
ìyẹn
Ẹ ní sùúrù sà. Lọ mú passport wọn sílẹ̀, lọ fi orúkọ wọn sílẹ̀ wípé mo ti wọ̀ lù yìí o gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà.
do we have provision for that?
No, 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 no. Tá a bá sọ bí wàá ìgbọ́dọ̀ fẹ́ sọ, ẹ jẹ́ a sọ. Ẹ jẹ́ ká sọ.
Mo ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan nígbà tí mo address everybody.
Mo ní a ní register ní ọ́fíìsì tí everybody lè wá láti wá register ara wọn. Mo sọ. So there's provision for everything. Àwa là kí tó. Okay now, mo tún sọ gan, many people go mọ̀ pa ní consulate bíbá. And it's something that pé even tá a bá béèrè lọ́wọ́ Google, á sọ fún wa. Tá a bá béèrè lọ́wọ́ neighbor wa, á sọ fún wa.
Okay, boss, I want to ask one question again. I came to mo wá sí consulate Abu Dhabi láti lọ renew passport.
Embassy lẹ lọ yẹn.
Embassy Abu Dhabi, but I was so shocked that pé ọmọ Uganda ni mo bá lẹ́nu gate. Why is it like that?
Ó kẹ́ ẹ jẹ́ kí n dá yín lóhùn. One Nigeria, one Nigeria, one Nigeria. Ó yẹ jókòó, ẹ jẹ́ ká jókòó. Eléyìí ò gba ẹnu mi, mo fẹ́ gba ẹnu sọ̀rọ̀ ni pẹ̀lú ọgbọ́n kékeré tó wà lórí mi àti ìmọ̀ tí mo mọ̀ nípa ìṣèjọba.
To the President of Nigeria, yes, our President, President Bola Ahmed Tinubu, and also the Minister of Youth and Development, and also his representative here. I'll stand on the existing protocol. Good evening once again, ladies and gentlemen. I believe the reason why we are here, firstly, I didn't know there's going to be City Boy Movement. To be candid, I thought we are going to celebrate, we are coming here to celebrate our states. But on getting here, I see this as an avenue to be able to interact with the government, because our government have been neglecting us for so long. Let's be realistic. There's a bridge between Nigerian government and the citizen in the UAE. Yes, I've been in UAE since 2018. And for once, Nigerian embassy has never helped me. Do you understand?
City Boy money, lọ́ ṣagbátẹrù ẹ̀. City Boy Movement, Middle East International. Aláṣẹ ní ìwọ̀n tó ń bẹ nílùú Dubai lọ́wọ́, ọlọ́lá mo bẹ̀rù dé. Ẹ̀dá tó wọ́n ṣe òkùnkùn kó má máa fi òṣùpá fọ́nrán. Èmi lárí o, ara mi ló mọ̀ la. Tonílé tàlejò ni mo kí.
Lónìí sàlẹ̀. Orí wọn dà lẹ́nu kò bá jẹ́ òye àánú làgbà òun ládé orí. Ní àánú làgbà òun ládé orí. Ògbó túlétúlé orí ẹ̀ bá ti gbà kẹ́kẹ́. Òbí lẹ̀fẹ́ rọra ṣe má bàa lẹ̀ yí jẹ́ o. Ẹ má bà wá jẹ́ ẹ̀sùn pé ká máa ṣe. Ọ̀gá láró ẹwà ronú sí. Ọ̀gá láró ẹwà ronú sí. Ẹ má bà wá jẹ́ ẹ̀sùn pé ká máa ṣe. Ó yá wọn láwa òye ní láti gbé. Ọlọ́lá mo bá lóde bàbá. Ó yá ẹ bá mi máa rọra. Bọ́lá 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 sí mi lára o. Mo pẹ́pẹ́ ẹ bá mi. Ẹ bá mi. Ẹ bá mi tó bàbá. Ẹ bá mi. Ẹ bá mi. Ẹ bá mi. Olúwa pa wà òjò ńlá ní. Ṣàwọn lọ́lọ́run ní. Ìràwọ̀ yíyọ lókè ẹ bá mi. Àwọn ọ̀tá wọn lọ́jọ́ nìyí. Ìràwọ̀ ẹ̀yọ lókè òhó. Ẹ bá wọn ọ̀tá wọn lọ́jọ́ nìyí. Wọ́n fẹ́ wo mi pàràwọ̀ rẹ. Wọ́n fẹ́ wo mi pàràwọ̀ rẹ ni. Wọ́n fẹ́ wo mi pàràwọ̀ rẹ ni. Wọ́n fẹ́ wo mi pàràwọ̀ rẹ ni. Wọ́n fẹ́ wo mi pàràwọ̀ rẹ. Ìràwọ̀ tó lùwà mi dà lóde kò mi pa. Ìràwọ̀ tó lọ́rùn mi dà lóde kò mi pa. Ẹ bá gbé ìparapọ̀. Èèyàn ṣá ló sọ èèyàn o. Gbogbo ẹgbẹ́ ẹ bá mi o. Aṣọ lẹ́gbọ́lẹ́gbọ́ lọ sí mi lára. Ẹ bá mi. Ẹ bá mi ẹ dárọ́ wọ yín. Ẹ bá mi. Ẹ bá mi. Ẹ bá mi. Ẹ bá mi. Ẹni tí ò bá lówó lọ́wọ́, ó má fara wé ẹ. Àjíyájá. Àjíyájá gbogbo owó sókè pátápátá. Pírẹ́sìmọ̀ Pírẹ́sà Oyèdèjì gbogbo ẹ bá gbé. Ẹni tí ò bá lówó lọ́wọ́, ó má fara. Ẹni tí ò bá lówó lọ́wọ́. Adédèjì yóò. Ọládèjì pírẹsidẹ̀ntì ẹ bá gbé báyìí. Àṣìbọ̀ àṣìṣeré àṣìbọ̀ sí máa lò fún yín. Ẹ bá pè náà ni. Ẹ̀yin ní ẹ lálùjọ, ẹ̀yin ní ẹ lálùjọ, àtọwọ́ ọmọ àlùjọ. Onílù mi kékeré o tó lọ gbé bàbá ńlá, bàbá ìdádùn ló jẹ ọmọ Success o. Ó yá àǹfọ̀n àǹsán bọ̀bọ̀ everybody. Bọ̀bọ̀ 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 ẹ̀yin lẹ dára báyìí. Ó yá àǹsán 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 bọ̀bọ̀ bọ̀bọ̀ bàbí bọ̀bọ̀ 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 ìwọ ló dára báyìí. Nítorí ẹ bá mi o, ẹ bá kí ìbọn sanwó mi lọ́wọ́. Ẹ bá kí kọ́lá sí mi lára òlé nìyẹn. Ọ̀lọ́lá yé mo bá lòdì mi. Torí ẹ bá kí pélé ojú pélé ìyẹn ní tọmọdé. Ilẹ̀kẹ̀ sọ́wọ́ wọ̀ ìyẹn ní tọmọdé. Pélé ojú pélé ìyẹn ní tọmọdé. Ilẹ̀kẹ̀ sọ́wọ́ wọ̀ ìyẹn ní tọmọdé. Ojú ń kọ́rọ̀ so inú bọ́rọ̀ gbogbo. Ẹ bá kí ojú kọ́kọ́rọ́ so inú bọ́rọ̀ wọ̀. Bọ́ bá rí wa wáyọ̀ wọ́n. Akọ́gun o. Ẹ bá mi pé o. Akọ́gun o. Agbada ńlá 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 ńlá. Oyè ló bá lọ́ba. Jayé orí ẹ̀. Akọ̀gùn ọlá o. Akọ̀gùn yẹn wò bá ròde. Ọlọ́lá mo bá ròde. Ọ̀gá sí ọlọ́lá. Ọlá ní méjì mo. Ọlá o, ọlá o, ọlá o, ọlá o. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń pélé sí. Jagunlabi lọ́wọ́ mi. Ẹni obìnrin pàdé lọ́nà tí wọ́n yọ owó ọṣẹ. Ọlọ́run bẹ̀rẹ̀ lé akọkùn ní ìbejì mi. Àwọn tí yóò ti yẹ dá sí i. Bọ́ọ̀sì ó lọ́wọ́ ní o, fẹ́ràn mi o. Láti yọ̀dọ̀ sẹ́, láti yọ̀dọ̀. Ó dúró orí ẹ̀, ó bẹ̀rẹ̀ orí ẹ̀. Láti yọ̀dọ̀ sí i. Ó dúró orí ẹ̀, ó bẹ̀rẹ̀ orí ẹ̀. Ire lọ́wọ́ lẹ́tọ̀ ẹ̀, alára àgbáyá. Láti yọ̀dọ̀ sí gbogbo ọlọ́lá kò bá mi lọ. Ọlọ́lá ní tèmi. Òjẹ́ fìlà orí ẹlẹ́gàn kò bàjẹ́. Tí mo máa lè lóko ní. Láìlà, ìlàlà o, Muhammadu Rasulullah. Láìlà, ìlàlà, Muhammadu Rasulullah. Ó yá wọ́n láwà o. Ṣàwọn lọ́lọ́run. Ìràwọ̀ mi yọ lókè o. Àwọn ọ̀tá wọn lọ tèmi. Ìràwọ̀.
Èmi ò gbàgbọ́ ìkọ́lé nínú ohun tí mo mọ̀ ní pé sátì ló lè ṣe gbogbo. Èmi ò gbàgbọ́ ẹnìkan lè dínà ohun tí mo mọ̀ ní pé sátì ló lè ṣe gbogbo. Ọlọ́pẹ́ ń ṣọpẹ́, ọlọ́pẹ́ ń ṣọpẹ́. Ó yá wálé àtúnṣe wálé, wálé kọjá bẹ́ẹ̀. Wálé wálé, wálé transporter, gbogbo Dubai ọwọ́ ẹ ló wà, Abu Dhabi. Ọlọ́lá mo bá ròde ọmọ ni. Ẹ̀yin tèmi ṣẹ́ lè tí sí àdúgbò lè lálejò. Ẹ̀yin tèmi ṣẹ́ lè tí sí. Ẹ̀yin tèmi ṣẹ́ ń gbádùn ní àdúgbò lè lálejò. Ẹ̀yin tèmi ṣẹ́ ń gbádùn ní àdúgbò lè lálejò. Kò tí ò múra Bóyá àwọn kí leléyìí. Bóyá ó yẹ wá wò kàkà kàkà tó ju kàkà ẹrù yìí. Ní ó yẹ wá wò kàkà kàkà tó ju kàkà ẹrù yìí ti pọ̀ ju ọ̀pọ̀ máa ní ẹgbẹ́ rí sí. Ẹ̀rù bèbí tó ń jó tó ń jó tàkà tẹ̀sẹ̀. Ẹ̀rù bèbí tó ń jó tó ń jó tàkà tẹ̀sẹ̀. Mo ní ijó gbangba títì kò wá mọ́ kó fẹ́ dánwò. Ṣé bàdí ní ijó wà? Ẹsẹ̀ ṣàní ijó mo fẹ́ rí combination. Ṣé bàdí ní ijó àbẹ̀sẹ̀ ṣàní ijó wà? Mo fẹ́ rí combination. Ó yẹ wá wò ká kàkà sójú ká ẹrù yìí ti pọ̀ jù mẹ́ta nílẹ̀ fẹ́ rí sí. Tó bá kọ̀ wájú iṣẹ́. Tó bá kọ̀ wájú iṣẹ́. Tó bá kọ̀ wájú iṣẹ́. Ṣé ká gbóhùn lẹ́nu mi jáde? Mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ní mo ti gbé Lọ́mọ mo bára sọ́kù. Àyà kí dúdú ẹgbẹ́ bá sùn lóru kí má wá kí ló máa ya léèyàn láyà kí tó ń sọ nídìí oníkanra. Wọ́n dé yọ̀dí ẹsẹ̀ ní àrà fẹ́ sán bọ̀dí ẹ̀ pọ̀ ló fẹ́ rọ̀.
Àpapọ̀ mi. Àbíyá tọ́jú olórí. Olórí àbíyá bọ́lá títí ètò àìsàn lọ́wọ́. Láti yé òsì láti yé òsì Nítorí Yorùbá pọ̀ pé President Yorùbá community nínú ìtumọ̀ ìṣe. Sáré ni alálẹ́wọ̀n bára ni ẹ̀yìn Ọlọ́run mi. Ó dúró ire. Bí o dá sọ́kòtò bí o dá wùdà. Àgbàdá ńlá ló dá. Ọlọ́lá mo bá lòdì ní tiwọn ni. Orí Olúwa máa ṣọ́ ẹ̀. Òjijì fọ́lọ́run ṣọ́. Lọ́wọ́ aláròká. Kò mà sọ́wọ́ rẹ̀ sọ kú sọ. Ìgbà kan ṣáà ni wọ́n ṣe lóhùn mọ́tò. Bóyá kò ṣe Ọlọ́run òwò tí mi jẹ́. Ṣé lórí mọ́ni? Ó ṣe Ọlọ́run òwò tí mi jẹ́. Yorùbá community New York, àwọn MC Bobby. Ó ṣe Ọlọ́run òwò tí mi jẹ́. Fẹ̀rí mi sọ̀tà lẹ́nu.
Ẹ bá mi dáhùn ẹ̀, mo máa sọ slogan yẹn sìn á ní Yorùbá in diaspora. Tí bá ti wá sọ ẹ̀ wá sọ pé ìṣọ̀kan. So wọ́n dáhùn sí ẹ má bínú, a máa yí gbogbo ẹ̀kọ́ mọ́ra wọn náà. Yorùbá in diaspora. Yorùbá in diaspora. Ìṣọ̀kan o in diaspora.
Àti Yorùbá community àti Yorùbá diaspora.
Ṣé ká tó tún sọ again? Yorùbá in diaspora o. Tàbá sọ pé ìṣọ̀kan, àwa ní in diaspora. Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ tòní, adájọ́ ọjọ́ pé adúpẹ́ ìgbà rẹ̀ ṣe lè àṣẹ ní àṣeyẹ. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mo jẹ́, orúkọ mi ni Ọládìméjì ọmọ Akínlábí, ọmọ wọn láti ìlú Ìwó, Olódù Ọba, ọmọ Atẹ́nigbọlá, ọmọ Atẹ́nigbèrè.
Ò ní lẹ́kùn tí ò ní kọ́kọ́rọ́, ẹ̀rù wẹ́wẹ́ la fi ń ṣọ́lé bàbá wa. Ìwọ la àwa lọmọ bá tẹ́lú mi. Mo tún wá jẹ́ akọgun fún gbogbo Yorùbá, gbogbo ọmọ Yorùbá ní diaspora United Arab Emirates. Ní abẹ́ àkóso Yorùbá in diaspora tó gbé tí Yorùbá community jẹ́ ìkan lára ẹ̀yà wa. Gẹ́gẹ́ bí tá bá ní orílẹ̀-èdè, àwa ní ìpínlẹ̀, a ní ẹ̀ka, bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Gbogbo ohun tí a bá ń ṣe tó bá ti jẹ́ pé ọmọ Yorùbá ni wá, ìkankan náà jọ ni wá. Ìjọ ìlà sọ pé Yorùbá in diaspora la pè ní ìṣọ̀kan. Eléyìí tá à ń ṣe yìí lénìí, àdúpẹ́ ó yẹ wá. Àdúpẹ́ pé a tún máa tún ṣe míì tó tún ju báyìí lọ láṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó gbọ́ tó wá, mo dúpẹ́ lọ́wọ́ ìjókòó kọ̀ọ̀kan, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, àdúpẹ́ lọ́wọ́ àgbàgbà. Àdúpẹ́, àdúpẹ́, àtúpẹ́ pẹ́dá. Ẹ ṣé, bí ò bá sí èèyàn, kò sí àwa. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. One house, please. And it's very important to just pass a very brief information for the sake of the people that doesn't understand our local language, because we have, I think we have Edo people here. Yeah, they are part of, they are Yorubas by history, but they don't speak what we speak, so we have to put it in English. In diaspora, ìṣọ̀kan o, in diaspora. And I don't have a prepared speech for today, but I just want to say thank you to everybody that has been part of this program, because this program is meant about promoting Yoruba as a tradition, promoting Yoruba states, promoting Yoruba culture. I'm from OSUN State, and it's part of what we are celebrating today as we celebrate Ekiti, Ondo. Tẹ́ bá fẹ́ gbọ́, I just want to make all of us proud today. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀. Okay, mo fẹ́ kí gbogbo wa, mo fẹ́ ká wà proud lẹ́nìí for our effect. I mean, let me say our impact in United Arab Emirates. Àkọ́kọ́, I know there's this PA that came here today tó ń sọ̀rọ̀, adẹ̀rẹ̀ tó ń sọ̀rọ̀ láti consulate. But mo fẹ́ kí gbogbo wa mọ̀ lẹ́nìí pé the Nigerian consulate office that we have today, ọwọ́ àwọn ọmọ Yorùbá ló ti wá. The Yoruba consulate we have in Dubai, United Arab Emirates. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́. I will speak it in English. Yeah, because we're having an event, and it's not only Yorubas that are here. We have someone represent, I mean, some people representing Edo State, which is part of us too, but they might not be able to speak our local language, so that's why I'm speaking in English. I just want us to all know, I want us to be proud today, that as far as United Arab Emirates is concerned, the bringing of the Nigerian Consulate Office in Dubai is from the hands of we Yorubas. I just want to give you a brief history of Yoruba in diaspora, which Mayor is doing a very, very, very good job bringing some groups of people together as a Yoruba community. It's a very, very good thing he's doing from his own side. And let us not get it twisted.
Yoruba is one. Yoruba is Yoruba. Then when we set up Yoruba in Diaspora, we set up Yoruba in Diaspora in 2007 here in this country, and it's duly registered in Nigeria. When we're talking about the membership of being Yoruba in Diaspora, it just has to be with whoever that and someone that speaks Yoruba, no matter where you come from. And we're happy today that we have somebody trying to pull the string again, trying to make it bigger by bringing up another group and saying, okay, we are Yoruba community, we are promoting the same Yoruba, there's no indiversity between us, we are same Yoruba.
President. The president acknowledge the president Yorùbá Yorùbá community òun ní ẹlọ́kan.
And for this reason, I'll be very happy and I'll be very grateful to appreciate the president of the Yoruba community, which is a support under Yoruba in Diaspora. I'd like to have it here with me. You can imagine, this is someone I've been watching, I've been following for a very long time, and I happen to know him. I know, I mean, let's give him a round of applause, please. See, what we're doing here, see, even if you like, tomorrow, set up a group in Sharjah, set it in Umm Al Quwain or in Ajman as a local thing and call yourself Yoruba or whatever. As long as you are Yoruba, you fall under Yoruba in Diaspora. We are not going to stop you. We are going to encourage you and we are going to show you our own support. I, Oladimeji Akinlabi, am the Vice President of Yoruba in Diaspora UAE. This is a group that has been founded since 2007. And I want to make you proud today. Okay, first of all, I would like you to appreciate these two people. The President of Yoruba Community, it's a small suburb under Yoruba in Diaspora.
Coordinator,
Mayor, you have done a very good job. You came here. I appreciate them, please. They are doing a good job. Because I want to tell you precisely, I don't know everybody that is here. Because of them, I happen to know new set of people. I can say I know few people among people that are present here today, but we're trying to reach out to more people. So we can't do it all alone without people like this. Please help me to appreciate them once again.
applaud them, applaud.
Please help me to appreciate them. But I want to make you people proud today. During the time of Jonathan, he has the vice president that year, Namadi Sambo.
Amini Sambo.
He came here to United Arab Emirates and he sat the three tribes of Nigeria down and asked them. There was a town hall meeting those years. I don't know, maybe some of you are here, or maybe you don't know what is happening. He sat them down, he asked this question. He said, what do you want us to do for you? The Igbos talk about bring us some planes that will be able to carry goods. You know, big Igbos are all about business. The Hausas, they bring us, they said something different. But what we Yoruba said that year, in 2014, to be precise, what we said to him was that what we need is people are dying traveling to Abu Dhabi to get their passport done, to get documents, to get things done for themselves. And majority of the people, the majority of Nigerians that are in UAE, they live in Sharjah, they live in Northern Emirates of Dubai, which is Sharjah, Dubai, Ajman, Umm Al Quwain, Fujairah, Ras Al Khaimah. And we said what we want is we need a consulate office that will be able to handle issues here. If you don't know today, it's because of this, our requests.
2 weeks. 2 weeks only.
Within 2 weeks, we got the consulate office that you people don't know, or some of you know, but that is existing right now in Dubai, United Arab Emirates.
Only
It's by Yorubas. Can you give us a round of applause? This is the hand of the Yorubas. Okay, I want to bust your brain again for you to know that we have an impact in this economy. This person that is handling, that is controlling the metro that you guys are going through in this Dubai is a Yoruba man that you don't know, that we know.
Dubai Metro. And the new blue line, the new blue line, the new blue line.
He does the red line, he does the blue line. And is the vice president of Passion. Passion is an American group And it's a Yoruba man, is now the Lower Ibu of Shagamu elect.
Group of
Now, and he's been here since 2005 doing this great job for you to be proud. We have an influence here. We have doctors here. We have, okay, let me tell you, the biggest guy that is dealing on cargo, taking planes, pulling goods from here and there, that even Sheikh Maktoum tell him to come and develop Terminal 2 those days, a Yoruba man.
1993.
This is Alhaji Boy that founded this Yoruba in diaspora that you guys don't know.
1993. 1993.
So I'm just trying to let you guys know that Yorubas as a tribe, we have an influence in this economy. We have gone so far. So please, anything that has to do, see, you're asking a lot of questions right here and I have answers to it. But the thing is, if you don't know someone's name, I say, hey, it's an option. I can answer you and I may not. But when you call me by my name, when you say, Murphy, Murphy, you say, this is someone that knows me. But when you don't know the name of God, how can you call God and he will answer you? If you have problem with, you want Nigerian embassy to do something for you here in UAE, you need to be known. We have pulled so much far, we have done so much, we had several meetings to make things work for us here. Okay, let me give you an insight. During this bomb attack that we have, there is one of our Yoruba people that is affected in Jebel Ali Freeport, that the debris of this bomb fell on him and he has a big injury. Are you guys aware? We were contacted immediately from the Nigerian Consulate Office that please identify the family of this person. Do you know what we are lacking here? It's information. To listen to us. The current Consular General is ready to listen to us. There was one that contacted us immediately that this is a Yoruba man, we need to look for his family. But thank God, God being so good, so kind, this guy survived it, is alive today, is been discharged. So these are information you guys don't know, but when they are talking about group, community, don't let just say, oh, it doesn't concern me, what are they doing there? Is it only when they are sharing money we need to be part of things? No, information is power. Information is money. So be part of every group they call you to. They said Yoruba community.
Edo, Igbo community, Hausa community,
They started it. Whatever Igbo community, Edo community belong to one and get rightful information. Stop being blind. Stop being deaf to information. Stop behaving like I don't care. We all need this information and we are going far.
nonchalant attitude.
Let me just round it up. I appreciate the people that set up this program today. I really appreciate them. Kudos to them. This is their president. Please appreciate him once more.
Mayor of Dubai.
Mayor of Dubai. Mayor of Dubai. Lamẹ́ríkà ni wọ́n lo mayor of
Kakọ̀ crown ẹ̀ lókù ẹ̀.
So nísìnyí is mayor of Dubai. And the president, oh, you want president Dubai?
Endorse báyìí, kábíyèsí ti endorse báyìí o. Kábíyèsí ti endorse mi báyìí.
Oh, you want president Dubai? Àwọn pé ọ̀kìn.
Mo kí gbogbo ilé o. Orúkọ tèmi ni Ọmọbìnrin Adéníyì Ayékòótọ́.
Ọlọ́run.
Mo kí gbogbo wa. Mo dẹ̀ kí daddy wa, ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ni mo ń fi àsìkò yìí kí ẹnjìnìà Yomi tí wọ́n jẹ́ chairman Yorùbá in Diaspora. Mo kí wọn gẹ́gẹ́ bí Yorùbá community. Yorùbá ní a kì í ṣe iṣu yọ, abẹ́ wọn la wà, ẹ jọ abẹ́ wọn la dúró sí. Torí tó bí Yorùbá community, ó tóbi lónìí wípé Caroline sí níbí celebrity nurse, because òun gan ni àbá máa gbé oríyìn Yorùbá community fún lónìí. Mo ti wá ń lóye ti pé ó ti lé ní 10 years, ṣùgbọ́n a dá ẹgbẹ́ kan sílẹ̀ tá a mọ̀ sí Ọmọ Oòduà Resident UAE. À ń lo Ọmọ Oòduà Resident UAE, à ń lò fún ìjàngbara Yorùbá Nation ni, torí pé ibi tí èmi fi sí nìyẹn, ibi tí mo dẹ̀ ń roko sí nìyẹn.
Àmọ́ ó tó stage kan, torí èmi ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ìjọba, oríṣiríṣi àwọn ìṣòro òun náà ni ó máa ń dojúkọ ọmọ Yorùbá tí a máa ń yanjú tó bá ti wá sí abẹ́ orí tẹ́bọ̀ ọ̀dọ̀ mi. Ẹnìkan ló kàn wá sọ wípé ǹjẹ́ a ní Yorùbá kan? Ó ní mi rò pé Yorùbá in diaspora kan wà, torí pé àgbóhùn wọn rí, àdẹ̀rí wọn rí. Then mo wá bẹ̀rẹ̀ sẹ́yìn nígbà tó di March. Mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ Yorùbá community ní March. Bọ́kú tó di pé mo bẹ̀rẹ̀, mo kọ́ pé Mayor, mo ní, "Mayor, nǹkan báyìí ni mo fẹ́ ṣe o, ṣé kí n tẹ̀síwájú?" Wọ́n ní kí n tẹ̀síwájú. Then mo tún pe ẹnìkan náà tó tún súnmọ́ mi, pásítọ̀ ni wọ́n ń gbé ní Alikay Gate. Mo ní nǹkan báyìí ni mo fẹ́ ṣe, mo nítorí pé mo sùn, àmọ́ nǹkan tí mo rí ni wọ́n ní kí n tẹ̀síwájú. Mo wá ń ṣe lábẹ́lẹ̀ tí mi ò jẹ́ kẹ́nìyàn kan máa ra, nítorí pé when you want to create a community, an environment for every one of us, you have to have a blueprint ló máa guide yín. Blueprint yẹn ni èmi ń create lọ́wọ́ ní March tó fi di May. Ìgbà tó di May 3rd, òun náà ni wọ́n send fídíò Caro yẹn sí mi níbi tó ti ń attack Yorùbá community. Àwọn yẹn wá sọ pé ṣó wà ní, ṣé kò sí ni, ṣó wà ní. Ní orí comment yẹn, mo wá comment pé Yorùbá community wà, and then there is nothing like Yorùbá community at that time. I'm just trying to build the blueprint and some other things. So mo comment sí abẹ́ comment yẹn, more than 17 or 18 comment. Then mo wá lọ pé Caro yẹn fún ara mi pé kí ni tó ṣẹlẹ̀. Ló wá ṣàlàyé wípé àwọn kan gba owó wọn, àwọn agent pé wọ́n máa ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, wọn ní bá wọn ṣe visa wọn. Ok, mo lọ́dà, mo ní kò sí wàhálà. Mo ní Yorùbá community wà, àti bẹ̀rẹ̀ iṣẹ́ náà nìyẹn, because I'm n tẹ̀mí ń bò láti pé tó bá tún bóyá bíi middle of July ká ṣe ká jáde fúlẹ̀ bó wà tó ti attack wa bẹ́yẹn. Then I jáde immediately. Mo wá invite ẹ̀ sí meeting wípé ta ló gbowó lọ́wọ́ ẹ̀, báwo ni wọ́n ṣe gbowó, ṣé wọ́n bá ṣe visa ni? Ló wá ní ẹnìkan ní ọ̀dà, kò sí wàhálà, ẹ̀ka rí mi yọ kí n má gé kúrú lédè kan. Láti bẹ̀ láti wá gbà wípé ẹgbẹ́ kan wà tí ń jẹ́ Yorùbá in diaspora. Nígbà tí a dẹ̀ máa ṣe ìwádìí wọn, a rí wípé wọ́n ti ṣe iṣẹ́ ribiribi, wọ́n ti ṣe iṣẹ́ lọ́pọ̀lọpọ̀, wọ́n ti ṣe iṣẹ́ tó jẹ́ wípé tí àwa bá sọ pé a fẹ́ bẹ̀rẹ̀, àlè wọn bá 20 years to this time. Kí ni mo wá ṣe? Mo wá ní sọ wípé mo gbé tèmi yẹn sílẹ̀. Mo wá ẹni tó jẹ́ Yorùbá in diaspora yẹn, mo fẹ́ mọ ṣé á máa wọn, kí ló dé tí wọ́n dákẹ́ sí ìran Yorùbá tí wàhálà ń jẹ àwọn ènìyàn, táwọn èèyàn ò rí visa ṣe? Kí ló dé tí wọ́n dákẹ́? A fẹ́ rí wọn. From then mo get number Engineer Yomi. Èmi, Engineer Yomi àti Caroline, àwa lọ pàdé ní Sahara Center. Ibẹ̀ láti wá sọ̀rọ̀ pé bàbá, kí ló dé tẹ́ dákẹ́? Náà wá sọ wípé àwọn lack ní ìtàmù sí information on social media. Mo ní o ti dé, mo ní ẹ ti lọ ju wàhálà ń jẹ wá, ìyà ń jọmọ Yorùbá, àwọn èèyàn ń gbá àwọn èèyàn, kí ló dé social media yóò kò wá effective àmọ́ yín? Àwọn náà ṣàṣọ impact wọn tí wọ́n ti tẹ́, gbogbo tí wọ́n ti ṣe, wọ́n dẹ̀ máa fídíò àwọn wà lóòótọ́. Kódà nínú tó fi hàn wá, àwọn ní ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́ celebrate UAE independent nílẹ̀ yìí, Aláàfin Ọ̀yọ́ lẹni tí wọ́n gbé wá gbà náà. I mean, they have a wonderful story, they have a wonderful impact, but it was kept in a dark corner. Nobody even know that. I mean, ẹni tó ṣe metro, ọmọ Yorùbá ni. Ẹni tó design, ọmọ Yorùbá ni. Kódà ẹni yẹn ti wà lamẹ́ríkà sí, ọmọ ọba ni wọ́n mọ̀ wọ́n. I mean, tí wọ́n as in nígbà tá tó wá dé ọ̀dọ̀ Bígì, àwọn náà tó wá bọ́ sí péré wa bí kókó tó nípa bẹ̀rẹ̀ àtọ̀ àwọn àgbààgbà yẹn lọ. Mo wá sọ fún ẹnjìnà Yomi pẹ̀tọ́ níbi tẹ́ dé yìí, èmi dẹ̀ ti kọ lẹ́tà sí consulate pé Yorùbá community o, àfẹsẹ̀lẹ̀ báyìí o, but wọ́n dẹ̀ reply mi pé kí n wá pa àwọn fẹ́ rí mi. Mo wá sọ fún ẹnjìnà Yomi wípé mo ti kọ lẹ́tà sí consulate, ṣùgbọ́n mi ò ní lọ mọ́ nígbà tí mo ti rí yín. Àwọn ló wá ní kí n lọ, pé kí n má worry, pé kí n lọ rí consulate, tí consulate bá sọ, kí n jẹ́ káwọn gbọ́. Then èmi àti Mayor a lọ sí consulate lóòótọ́. Wọ́n jẹ́ kó yé wa wípé Yorùbá in diaspora wà, àmọ́ ìbílẹ̀ wa ní pé wọ́n wá sọ fún wa, wọn ní abẹ́ wọn làwọn máa wà, torí pé àwọn ti lọ ṣáájú tiwa. Àmọ́ àmọ̀ràn tí wọ́n gbà wá ń bẹ̀ ńlá wá tẹ̀lé. Wọ́n ní ọ̀tọ̀ ní Yorùbá in diaspora, Ọ̀tọ̀ ní Yorùbá community. Wọ́n ní kí ni mo fẹ́ ṣe? Ṣé mo fẹ́ dá dúró ni àbí a fẹ́ ṣe níṣọ̀kan? Wọ́n á sọ fún àyẹn pé mi ò dá dúró, a fẹ́ ṣe níṣọ̀kan, ọmọ Yorùbá ni wá, mo fẹ́ dúró sábẹ́ wọn ni. Ó wá ní that is good idea. Inú máa yẹn dùn gan tó ló jẹ́ kó yọ ayé pé àwọn Yorùbá, àwọn Ìgbò consulate mẹ́ta ni wọ́n sí mẹ́rin, mẹ́ta ni wọ́n lè ṣe pẹ̀lú wọn. Mo ní Igbo, yes.
Anambra, Imo.
Mo wá náà wà òkè ṣe bẹ́ẹ̀. Mo ní ẹyọ kan yẹn náà ni. Mo ní ṣùgbọ́n àwa jẹ́ local government, àwọn á jẹ́ state. Mo ní ṣùgbọ́n níbi tí mo fẹ́ dúró sí nìyẹn. Ó ní that is good. Ó dẹ̀ inú ẹ̀ dẹ̀ dùn jọ yìí, inú wọn dùn. Ibẹ̀ náà la dẹ̀ dúró sí lóòótọ́. A máa wò dúró pẹ̀lú because n tèmi ń ṣe from the beginning, blueprint ti wà bá a ṣe fẹ́ stay step by step. Then àwa continue torí pé n ta ṣe fún ni pé kí ìran Yorùbá ó ní jẹ́ àwọn ti gbé pé Nigeria in diaspora, wọ́n ti gbé Igbo àtàwùsá àti Igbo, wọ́n ti gbé pọ̀. Àmọ́ àwa Yorùbá community, àwa limit sí wa sórí sẹ́ni sórí Yorùbá nìkan ni, kò kọjá Yorùbá. Àgbo fàtọ́lá wo ní owó táwọn ní lọ́wọ́. So àwa bẹ̀rẹ̀ ẹ̀, àwa lọ rí àwọn àmà center, a start látòrí ibẹ̀, a bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bí ó ṣe di wípé gbogbo rẹ̀ yẹn ṣe yìí, òun náà ni mo ń kárí ẹnjìnà Yomi tí ṣe chairman Yorùbá in diaspora ni mo ń kárí wọn along. Kódà wọ́n sọ ìgbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ tẹ́ máa ṣe open meeting, mo ní ká invite wa pé a máa wá, torí wípé Yorùbá ní wa bínibí kì í wù wọ́n tẹ̀lé ní máa ń di àwọn lára. Adífá fún wa wò lẹ̀rẹ̀ èyí tí sọ̀rọ̀ ẹja n tó jẹ́ tiwa ni kó wù wá, kẹtẹlẹ ni kó má wù wá. Ṣùgbọ́n mo sọ fún yín lónìí, láàárín oṣù 3 tí a ti bẹ̀rẹ̀ Yorùbá community in diaspora, a ti sọ case 14 a ti sọ. Then a ti ṣe visa àwọn èèyàn 8 complete tó ti jáde. Visa 8 la ti ṣe, torí pé a rí àwọn èèyàn tí wọ́n fún wa ní slot. Ohun tó jẹ́ kó yìí sì fún wa ni pé a ní àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tí ó jẹ́ pé wọ́n jẹ́ tí wọ́n ní company lóye ẹ̀, wọ́n fún wa ní slot. Slot kan fún wa gan àti ìlò 20 ní slot kan fún wa ní ọmọ Yorùbá tó wà ní sọ. Adúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ní kásìkò tá jáde sí bá a lè ṣe ń ṣe náà, òun náà là ń kárí ẹnjìnà Yomi, là ń kárí wọn àlọ́. So orí ìyẹn ò kì í ṣe fún àwa. A lè ti bá a lè ti lẹ́yìn náà, a ti bá àwọn ọmọ ìyá wa tí wọ́n ní ṣòro wọn yanjú ẹ̀, Ọlọ́run yẹ fún wa yanjú gbogbo ṣòro tí wọ́n pè wá sí, Ọlọ́run bá wa yanjú ẹ̀. Eléyìí tán fún wa lẹ́nu ọjọ́ 3 yìí, òun ni ẹni tó gba 7 million lọ́wọ́ èèyàn. A dẹ̀ ti ń bá iṣẹ́ yẹn náà àti bá débì kan. Ẹ̀ kì í ṣe ọlá èmi, ọlá àmìyọ́, òun náà àtọ́lá yìí ti ẹ̀ dúró náà ni. So gbogbo tá à ń ṣe pátápátá, à ń ṣe lọ́ndà Yorùbá in diaspora ni. Àwọn abẹ́ wọn la wà, abẹ́ wọn la dúró sí. Tí ọ̀rọ̀ bá rújú lọ́dọ̀ tiwa tá a bá rí yanjú, dandan ni ká gbé lọ sọ́dọ̀ wọn. Ẹ ṣe gan ni o, ẹ ṣe.
Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè, ìbéèrè ẹyọ kan péré.
Ẹ ṣe mo ò fẹ́ kí a gbára wa lásìkò nítorí a kì í, Yorùbá sọ pé a kì í rí ọjọ́ sọ lókun. Ẹ jẹ́ ká ṣe kókó máa kókó.
Ìbéèrè ẹyọ kan, kì í ṣèbéèrè tó pọ̀ lọ fà.
Tá bá ní ká sọ̀rọ̀ ta ọ̀rọ̀ pọ̀, tá máa sọ ìbéèrè pọ̀, tá máa dáhùn. Èyí tó pọ̀ ní pé a lot of things ló wà that we have to resolve. Àkọ́kọ́, Yorùbá in diaspora covers gbogbo èdè kéde lọ́ndà Yorùbá. Àdẹ̀dá ẹnikẹ́ni dúró tó bá sọ pé ó fẹ́ ṣe anything, as long as you are Yorùbá, tó bá ń gbé orúkọ ọmọ Yorùbá ga. Ohun táwa dúró fún ni pé àní ẹnikẹ́ni láàyè kó lo orúkọ Yorùbá or kó lẹ́ni influence láti fi defraud èèyàn or láti ṣe àṣemáṣe. Òun làwọn máa bá ẹ jà lé lórí, nítorí pé kò sí ẹgbẹ́ ọ̀kan tó fẹ́ dìde nínú ìlú yìí ṣáájú wa, nítorí pé àwa la ti bẹ̀rẹ̀. Ṣé Kalam ẹ lè wà níjókòó kẹ́ máa lọ, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Nínú àwọn àgbààgbà Yorùbá in diaspora ní
Sheikh Adam.
Sheikh Adam, lórí òtítọ́, lórí ìṣẹ̀lẹ̀ dúró lórí as Yorùbá in diaspora, àdàní dẹ́ni dúró láti ṣe ohun tó bá wù wọ́n láti ṣe, as long as tó bá ti jẹ́ pé good will of Yorùbá ni. Tá bá ní ká máa sọ ní méjì mẹ́ta, oríṣiríṣi nǹkan ni a ti A lè gbọ́ gbogbo bùkátà ìtàn táwọn kan ò bá tún dìde láti ràn wá lọ́wọ́, kò lè ṣeé ṣe àlè dá ṣe. Ṣé ìkádà ẹ sọ̀sọ́rọ̀ yìí ká sì máa ná gbogbo kẹ̀lẹ̀ fún aládùúrà ká fi sí ìpamọ́ ẹ̀ṣẹ̀.
Ẹ ká sọ pé Allahu Akbar. Ẹ ká sọ pé Allahu Akbar. Ẹ já bẹ̀rẹ̀ ẹ̀kọ́ sí i. Ẹgbọ́n náà tóbi. Ẹ já ní sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Adúgbò fún Ọlọ́run. Ayé Ànábì wa Muhammad. Akí ọba tí ó ní ọjọ́ ìní tí ó ní kó ṣe ṣe fún wa. Wípé adájọ́ ọjọ́ náà kò ojú òde tí wa, àṣírí wa bò, a wà lálàáfíà, a wà ní Muhammadu Rasulullah, ọlá tó tóbi Ọlọ́run. A kí àwọn bọ́dà wa tọ́jà yìí pé Ọlọ́run nígbà tí wọ́n ṣe ọjọ́ ìní bó ṣe rí ìgbìyànjú náà ni. Ànábì wa Muhammad ó ní ó wátá ní mílíọ̀nù ìmọ̀ ìní ìfẹ́ ìlú èèyàn, kéèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ó wà nínú ìgbàgbọ́. It's part of belief. Tó bá believe Ọlọ́run, wàá believe nípa ìlú ẹ̀. Ó lè bẹ nínú ọ̀rọ̀ Ànábì tó sọ wípé gbogbo ẹ̀dá tó bá ti nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ó nífẹ̀ẹ́ èmi Ọlọ́run. Ó dẹ̀ ń bẹ nínú ìgbàgbọ́ èmi Ọlọ́run. Gbogbo àwọn tá a bá nífẹ̀ẹ́ ìlú, tó bá rí ẹ̀dá kan tó ń bú ìlú kan, àbí tí ń ṣe tí ń túnà sírí ìlú yẹn, àbí tí ń sọ̀rọ̀ èdè sílùú ẹ̀, eléyìí ni ọ̀tá Ọlọ́run ni. Gbogbo ibi tó ti wá ni kó wá máa fi bá ìlú kan, kó máa tún ìlú kan ṣe, kó máa bà ìlú kan jẹ́, Ọlọ́run ò fẹ́. Wallahi àbí ẹ wá wo iṣẹ́, excuse me, ẹjọ́ tó ọlẹ́nu, ẹjọ́ farabalẹ̀ for me, ẹjọ́. Èyí tá à ń sọ yìí, à ń sọ fúnra wa. Excuse me, ẹjọ́, please, a minute. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ gbogbo wa ní. A lot of people wà nílùú tí ó mọ̀ pé kò ṣẹlẹ̀, because I was surprised when I came here now. Ẹ̀ẹ́dínlẹ́ kan ẹlòmíì bí pé àwọn wà ń lù yìí, nǹkan àwọn ọmọ tó ń lọ, àwọn ọmọ embassy, àwọn ọmọ kíní kan, nítorí pé tó ti yẹ sí is over 2024, 2004, tá a ti dá ìlú, tá a ti dá ẹgbẹ́ sílẹ̀, tó jẹ́ pé gbogbo wa tá a ń ṣiṣẹ́ gẹ́gẹ́ àwọn èèyàn wọ́n ń dé lórí ẹ̀. Ìdí ẹ̀ bá mọ̀, tí ẹ̀ bá béèrè fún lè máa rí, ìtò béèrè fún ò lè gẹ̀tẹ̀. Don't blame anybody. Ẹlòmíì wọn láti máa mẹ́kọ̀ọ́ mọ́ tí ṣẹlẹ̀ ní Jeddah, talkless yóò máa ti ṣẹlẹ̀ ní Dubai. Ẹlòmíì ló wà ní ọ̀sàkémọ̀ kò mọ́ tí ṣẹlẹ̀ ní Ẹ̀jìmá, talkless yóò máa ti ṣẹlẹ̀ ní Jeddah, nǹkan olóyìn yóò máa ti ṣẹlẹ̀ ní Dubai. Àwọn kan sáyé lọ tẹ́ẹ̀tì ẹ̀wọ̀n àṣẹ Yorùbá làwọn eléyìí wọ́n lè lo láìfù lọ káàkiri. Pọ̀ tí gbogbo wa ìyí tó ń dà wá pọ̀, online ti da gbogbo wa pọ̀. Online tó dà wá pọ̀ yẹn, ìlú dà wá pọ̀ lẹ́yìn tó jẹ́ kó ẹ̀fọ́ náà tún ríra wọn. Ìtí ò bá yé èèyàn, èèyàn máa ń béèrè ni. Ìtí èèyàn bá mọ̀ ọ́ pa ẹ̀, kò sí nǹkan tó dàrú mí máa ń kọ́ yàtọ̀ sí mọ̀ yàtọ̀ sí kò ṣẹlẹ̀ rí. Many things ló dẹ̀ ń ṣẹlẹ̀ nínú UAE yìí, àmọ́ iṣẹ́ táwọn àgbàlagbà tó.